Ẹ káàbọ̀ sórí channel mi. Mo fẹ́ fi comedy kan hàn wá, mo fẹ́ ká gbádùn ẹ̀ gan. Pàápàá jùlọ, mo kí wa nílùú Ògbómọ̀ṣọ́ pátápátá, látòrí ẹni ńlá, ẹni yìí, bàbá wa, ẹni ọlá, ẹni àpọ́nlé, HIM Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, tó fi káàkiri gbogbo orí àwọn olóyè, gbogbo àwọn mùsùlùmí lápapọ̀ nílùú Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn kìrìsìtẹ́nì lápapọ̀ nílùú Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn oníṣẹ̀ṣe lápapọ̀ nílùú Ògbómọ̀ṣọ́, àtonílé àtàlejò, mo kí gbogbo wa. Mo fẹ́ ká fi comedy yìí ká fi sara rindin. Ẹ rí i pé bàbá wa Àmọ̀tẹ́kùn Oòduà, wọ́n ń gbìyànjú gba comedy gan o, wọ́n ń ṣe comedy gan. Mo dẹ̀ fẹ́ ká wo comedy náà ṣẹ̀ gbé jáde, comedy tuntun ni. Sí kìí ṣe wèrè leléyìí, ó ní àkọlé rẹ̀. Sí kìí ṣe wèrè leléyìí, ó ní àkọlé comedy náà. Mo á fẹ́ ká fara balẹ̀, ká wò ó, ká gbádùn ẹ̀. Kí ni comedy náà? Ẹ̀kọ́ wo ló kọ́ wa? Ọgbọ́n wo la rí kọ́ ńbẹ̀? Ǹjẹ́ ẹni tó jẹ́ actor níbi comedy náà, kí la lè fi wé? Ẹni tó jẹ́ producer comedy náà, kí la lè fi wé? Mo fẹ́ kí gbogbo wa ká jọ wò ó. Ká bá wò ó tán, nítorí bá wá jọ ká fi sí abẹ́ comment section. Mo dẹ̀ mọ̀ pé a máa gbádùn rẹ̀. Ó yá, ẹ jẹ́ ká lọ.
Jẹ́ ń pè ní pákó yìí, Sùrájù lórúkọ rẹ̀. Ṣé ń gbọ́? Sùrájù ní sẹ́yìn pé ilé mi wà tó jẹ́ pé Ọlọ́run máa pè ọlá wá. Bàbá wa jẹ́ nìkan tó jẹ́ pé Ọlọ́run fi ọmọ kẹ́. Wọ́n bí wa tá a pọ̀ gan-an. Tó ti yé? Bàbá bí wa tá a pọ̀. Ṣe ń pẹ́ bí máyì ti bímọ tó pọ̀? Kódà èèyàn lè bí méjì níjọ́ kan náà, èèyàn lè bí mẹ́ta níjọ́ kan náà. Kì í ṣe ọjọ́ tó pọ̀ lọ́wọ́ ara ìrìn àjò yìí. Ó jù mí lọ, ẹ̀gbọ́n mi ni, àmọ́ kì í ṣe ọjọ́ tó pọ̀. Ṣe ń pẹ́ ní tọ́lọ́ máa jogún ọmọ fún, ó lè bímọ mẹ́rin lọ́sẹ̀, ó lè bí mẹ́ta lọ́sẹ̀. Kò bá ṣe jọ jẹ́nu. Kì í sábà pé Sùrájù ọmọ ìpínlẹ̀ ní ẹbí lé ní ìṣẹ́gbẹ́ rẹ̀.
Ẹjọ́ wọ pátá.
Bàbá wa bí wa síra wa ni, wọ́n kàn bí wa. Bẹ́ẹ̀ ni wọ́n bí wa síra wa ni, wọ́n gbọ́dọ̀ lọ. Ìgbà tí mi ń gbọ́rọ̀ yìí, mo gbọ́ interview yẹn ní ọ̀la. Mo gbọ́ tálájú àìdí wọ́n sọ̀rọ̀. Bàbá ò parọ́, wọn àdẹ̀dẹ́nu àtẹ́lu bàbá wa. Alájọṣe bàbá wa làlájì Wáídì, ilé ìmáàmù ojú odò. Nọ́mbà wánù, Alájì Ọlọ́runtóyìn Àtàndá nígbà tá a pa, alájọṣe bàbá mi ni, ìmùlẹ̀ bàbá mi ni wọ́n. Alájì Déndé, Ọlọ́run kó lọ́rọ̀ ẹ̀mí wọn. Ọlọ́run kó lọ́rọ̀ ẹ̀mí wọn. Alájọṣe bàbá mi ni wọ́n. Bàbá ń bẹ ní jíbi, bàbá gòkè tán ṣe fìlà. Bàbá gòkè, ìmùlẹ̀ bàbá mi ni wọ́n. So bàbá wa jẹ́ bàbá kan tó dáa. Ọlọ́run má jẹ́ kó máa burúkú jáde lára wa.
Àmín, àmín.
Ọlọ́run má jẹ́ kó máa burúkú jáde lára wa.
Àmín.
So àwọn ò tó lè máa mú bú. Ọ̀nà táwọn òbí tó lè máa mú bú ni pé ilé máàmù ọ̀yẹ́ wa ní búbú. Amẹ́ni tí bíbú lè máàmù, òun ọmọ ìtàn. Tó bá mọ̀tàn kò ní bú lè máàmù. Ọ̀nà tí mo fi ní kò mọ̀tàn ní o, olóòtú. Ọ̀nà tí mo fi ní ọ̀mọ̀tàn ní ìgbà tó àjẹ pàkó yìí, tá à ń sá sọ́tún, tá à ń sá sósì, tá à ń sá sọ́tún, tá à ń sá sósì. Èmi ni bàbá mi máa rán káàkiri. Bàbá mi rán mi lọ lé máàmù tí Sùrájú òun níbo lòun wà gbà ọ́. Èmi ni bàbá wa máa rán lọ lé máàmù pé bàbá mi máa rán mi lọ lé máàmù pé lọ síbọ̀dọ̀ bàbá máàmù.
Nígbà bàbá mú àná tó jẹ́ ilé
Bàbá ìmáàmù àná, ẹ rán mi létí orúkọ bàbá. Bàbá ìmáàmù ṣá.
Bàbá ìmáàmù òkè odò.
Bàbá ìmáàmù òkè odò.
Ilé bàbá Èjìdé.
Bàbá Èjìdé. Tí máa débẹ̀ ń gbà náà lọ, màá dọ̀bálẹ̀. Bàbá ò ní níbo ló ti wá? Màá ní èmi ọmọ Aláàjì Alímì tí mo wá ń jẹ́ òní ni. Tí ò sí kí bàbá rẹ tó wọ́n wá ṣe máa níbi ọ̀rọ̀ oyè tá a fẹ́ jẹ ni. Bàbá wa ní sọ fún Álímì pé mo ní wọ́n fọkànbalẹ̀, ẹ̀yìn rẹ mọ́ wa. Gbogbo ilé máàmù ẹ̀yìn rẹ̀ ló wà. Ṣé lè máàmù tán ti fà wá gorí òkè? Ṣé lè máàmù ló yẹ kí ẹni tó jẹ́ Sùrájù ọmọ àtànúbá? Ewúrẹ́ lè máàmù, ẹran lè máàmù. Bí Sùrájù bá rí wọn, yẹ kó máa kúnlẹ̀ kí wọn lórí títì ni. Torí náà àwọn tó jẹ́ ó ṣeé ṣe ká tó débi ipò yìí, bàbá ìmáàmù try o. Bísímìláì kúlú Allah fún bàbá. Bísímìláì ramoni ọ̀rọ̀ kúlú Allah ahad, Allahu samadu, lámú yẹlíbi wà lámú yúládì, wà lámú yẹkun lahu kufuwan ahad. Ládàá rẹ̀ kọjá tó kó gbogbo òkú mùsùlùmí pátápátá. Bàbá gbìyànjú fún wa, wọn gbó lọ wa. Tá a bá gbé nǹkan lọ bá àwẹ̀ bá súnmọ́, tí bàbá mi bá ní gbé nǹkan lọ lé àwẹ̀, gbé nǹkan àwẹ̀ lọ fún bàbá ìmáàmù.
Bàbá òní kí ló Álímì tó náwó sí, kí ni yóò ṣe é ṣe lórúkọ gbogbo ìdílé ìmáàmù Òkè Odò. Àwọn bàbá náà ràn wá lọ́wọ́ púpọ̀. So báàrin yẹn ti jẹ́ àwọn òtó yín búlé máàmù tí Sùrájù bá ń bẹ l'Ógbómọ̀ṣọ́ ń gbà tí ọba sí níbi tí ń gbé nígbà náà lọ́hùn, tóun bá mọ̀tàn kò ní tanú bá lè mọ́mù, kò ní bú lè mọ́mù rárá. Ilé ebú lè mọ́mù sí lẹ́nu wa, torí lè mọ́mù ṣe wá lóore, wọ́n ṣe wá lóore, èmi lè búra rẹ̀, wọ́n ṣe wá lóore. Ilé mọ́mù bàbá yìí ti jẹ́ bàbá ilé òfin gan, bàbá ìmọ̀mù kan náà bẹ́ẹ̀, gbogbo wọn bá wọn dúró tì wá gbẹngbẹngbẹ ni. Ìyálé Akéyọ́, gbogbo àwọn ìyá tí mo bẹ bí màá ti ń dá pẹ ní bá mọ̀tò Ògbómọ̀ṣọ́ mojú ń sọ̀rọ̀ yìí, ìyálé Akéyọ́, gbogbo wọn bá wọn dúró tì wá, wọn àgbówó lọ́wọ́ wa, wọ́n ṣe dáadáa fún wa. Bàbá Abógundé tí wọ́n kú, bàbá àgbà ilé Abógundé, bí bàbá mi ṣe máa rán mi lọ bá kálukú nù pé kán ràn wá lọ́wọ́, kán ràn wá lọ́wọ́. Tó bá jẹ́ ọmọ tó mọ̀ọ́rẹ́ ni sọ yẹ kó máa tanu bá lè máàmù.
Wọ́n sọ pé lè mọ̀mù ní dá Ògbómọ̀ṣọ́ rú.
Bẹ́ẹ̀ ni. Ṣé o tẹ́mi wá wá fún lónìí ni pé ẹ̀yin ará lè máàmù.
Tí mo fẹ́ sọ pé ẹ sọ fún mi pé wọ́n àwọn ẹ̀gbọ́n yín tí ò sí lé.
Ẹ ṣeun.
Tí wọ́n ara yín gan-an.
Tí àwọn tó wá já síwájú mi, wọ́n pè mí tán pàkíyèsí mi sí ni pé wọ́n pàmìlà ibi tí Sùrájù ń bá ọ̀rọ̀ ọ̀nà lè wa lọ.
Tí wọ́n ti pààyàn láṣẹ pé
Ẹ̀yin lẹ máa ń pè pákó yìí, àwọn èpè pákó yìí. Sùrájù Sùrájù ni ọmọ jàǹdùkú ni. Kò Sùrájù. Mo mọ̀ pé Ọlọ́run yà fi bàbá wa, Ọlọ́run yà fi bàbá wa, Ọlọ́run yà fi bàbá wa. Bàbá gidi ló bí wa, bàbá gidi lálímè. Ó ṣe fara lé, ó ṣe fara ta, ó ṣe fẹ́ bí. Bàbá gidi ní Álímè. Bàbá tó yẹ pé tí ọmọ bá ń sunkún, ní máa ń núyàn lójú nù ni. Bàbá gidi ló bí wa. Àmọ́ ọmọ tí ń bá ń bú bàbá ń bàbá, tí ẹnìkankan tí àwọn tí ń bú ìkí àwọn ọ̀bá rí kẹ́nìyàn kó ń sọ̀rọ̀. Bí wọ́n ṣe ń pín bàbá wa lé ìyẹn Aláàjì wa ìdí àwọn náà sọ̀rọ̀ ló kọ, àwọn tó tó gbà wá lọ, àwọn náà sọ̀rọ̀ ló kọ, ń bò làwọn ọmọ dùn làwa. So ọmọ kékeré tí ń bá ti ń ta báwọn àgbàlagbà ní tí ò dá ní wà. Àwọn tó yí bú o lórúkọ Aláàjì Alimi tó ti ṣaláìsí àtó yí bú.
Bẹ́ẹ̀ ni wọ́n máa bínú ọ̀rọ̀ tí ó sọ ilé ọ̀rọ̀.
Gbogbo ọjọ́ máa Alimi bá abẹ̀yẹ lórúkọ Ọlọ́run àtìlẹ́yìn àná màmá. Àtó yí bú o, abẹ Aláàjì Wáídì, ẹ dáríjì wá. Àwọn akọ́là ń sọ̀rọ̀ Aláàjì Mọ̀súrù Èjìdé Ó ń bọ̀, ó ń bọ̀.
àti gbogbo òdílé.
Bàbá kan wà nínú ilé ìmáàmù, wọ́n ń pè wọ́n ní àfa Alimi. Àwọn lè máa mọ̀ mí. Ẹni tó jẹ́gbọ́n mi ìmùlẹ̀ ni wọ́n. Wọ́n máa ń pẹ́ nìyẹn ní Nurudeen Alówólé ìṣe dẹ́rẹ́tọ̀ sábò. Òun náà bí mi lé. Ìmùlẹ̀ bàbá ìmáàmù ni. Ibi bàbá ìmáàmù, ibi ìmùlẹ̀ àfa Alimi ni Nuru tán gbé mi lé. So ibi tí bàbá, ibi àfa Alimi bá ń lọ, ibẹ̀ bọ̀dá Nuru lọ. Tá àfa Alimi bá ń lọ kírun lórí omi, wọ́n jọ ń lọ bẹ̀ ni. So mo bẹ̀ yín náà bàbá, èmi yóò gbò àtòyìn Àbú yín o, kò sí ìdílé wa tó tó yé bú. Mo fẹ́ kẹ́ ẹ padà sẹ́yìn, kẹ́ ẹ wo gbogbo mo ṣe sọ̀tàn bá a ṣe wá ń gbáyà Bá a ṣe fi gbáyà lálẹ́ tí bàbá mi máa rán mi lọ ni.
Ìbáṣepọ̀.
Bọ̀ Sùrájù ò sí lé, òun kàn dé lọ́kàn tó fà. Kò sí l'Ógbómọ̀ṣọ́, akànpé ni tá a bá mọ̀ pé kí n bẹ láàrin ègún ò à níbi joyè.
Kéde bẹ́ẹ̀ àárọ̀.
Náà ṣe rí ọ̀rọ̀ eléyìí tó bá gbọ́, bí ìgbà tí èèyàn bá fún yàn wọ́n ni, tí ó bá gbọ́ màá ní kẹ́ padà wá. Ẹ ṣẹ̀ wá mọ̀rú ọmọ tó jẹ́. Bọ̀ mí ní sọ òbú ara rẹ̀, mí ní sọ wéèyàn tó jẹ́. Bọ̀ ọmọ yìí pé rú ọ̀rọ̀ yìí tó bá gbọ́ yóò ṣe bọ̀kọ̀ pé àbúrò mi rè, àbúrò mi mọ̀tàn mi, kọ́rọ́pọ̀ tí ń dùn mí, àbúrò mi mọ́ mọ́ dìde bí tọ̀tún ni bí tòsì ni, àbúrò mi mọ́ tí ń ṣe mí, ọkọ̀ gbogbo ìtàn mi kan tí ó mọ̀ kò sí, yóò ṣe bọ̀kọ̀ bọ̀kọ̀ lèmi wá fún wọn ní sẹ́rí Sùrájù ìgboro náà tí máa ń kà á kún tó bá ti dé fìlà tó fi aṣọ kọ́ ọrùn tí ń ṣe bísímìláì nínú ààfin, àwọn ọmọ pé sètánì ní dúró wájú àwọn.
Àṣetánì gangan.
Sètánì ní kí lè wọ́n pè sètánì?
Èso làwọn máa ń lè gbé wá o.
Ẹ ṣeun, sètánì ní. Tó ẹ dákun, gbogbo ìdílé imam, ẹ̀yin ni mo jáde wá tí mo wá bẹ̀. Ṣe rí lẹ́yìn eléyìí tí Sùrájù bá tó sọ̀rọ̀, ètè mi sọ ẹgbẹ́ ìsàwáwí fún òun àlọ́ mi bí fòtó àlọ́ mi ṣe mẹ́ta tí mo máa fi ń chat, mo máa fi ń wo kí ní ìṣẹ̀lẹ̀ ńlù, mi ò ń gbẹnu sọ̀rọ̀ lù.
Tí n bá rí bó tún ti lọ wíwìkúwì rẹ̀, màá wá jáde sí i.
Ẹ fi lè sọ ìdí wọ́n tí máa ń ṣe wọ́n tẹ́lẹ̀ àti ohun tá a lè fún
Yóò dà fún yín, màá wá jáde sí i. Ọmọ ìyá rẹ̀ ni mí o, gbogbo ẹ̀yin tẹ́ wá ń wò wá, ọmọ ìyá Sùrájù ni mí. Òun sì lè gbọ́ tán kó láì sọ ọmọ ìyá, àti wípé kò ní sọ̀rọ̀ lórí tí mò ń sọ yìí. Ọ̀dọ̀ àwọn tó jù wá lọ ní ọ̀sà lọ pé Mukaila tó ti dé o, ọmọ ẹgbẹ́ mi ọ̀pá òun o. Ṣé ọmọ tó fẹ́ pọ́kùnmọ̀ bá bàbá rẹ̀?
Lẹ́kọ̀ọ́ tí o pẹ̀lú ẹ̀ palẹ̀.
Béèyàn bá móru rẹ̀ kéèyàn olù mo ìsọ̀rọ̀ kan jọ sí, mo ní tó bá balẹ̀ bàbá rẹ̀ jẹ́, yóò bá lòlù jẹ́. Sùrájù yìí sọmọ dáadáa, àmọ́ mo bá bò ó. Sùrájù mọ́ta bá wàrà lè máa mú máa o.
Wọ́n sì ba ilé wa ẹ̀dá wọlé yín.
Má ba orúkọ lé pàkó yìí jẹ́ o. Àwa lé pàkó yìí, ọmọ gidi ni wá, ọmọ dáadáa ni wá. Àwọn èèyàn gidi bẹ́lẹ̀ wa. A ní dókítọ̀, a ní lọ́yà nínú ilé wa, dókítọ̀ wà, a ní lọ́yà nínú ilé wa. Oríṣiríṣi àwọn èèyàn aláwọn graduate láti LAUTECH, àwọn ọmọ ìyá wa tó ń ṣe lecturer the same bẹ́ẹ̀ sotiye. Dr. Musbau Jelili wọ́n wà nínú LAUTECH mẹ́ọ̀, bàbá kan náà ló bí wa sẹ́ni àkó gbọ́. So ẹ dákun, mọ́ bẹ̀ gbogbo ara lé ìmáàmù pátá lórúkọ bàbá mi Alhaji Alimi nílé Pàkó yìí. Mo bẹ̀ gbogbo ara lé ìmáàmù, mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín. Ẹ wá wọlá wípé mi kíkan bọ̀ kan nínú, mo jẹ́ kẹ́ ẹ mọ̀ pé nígbà joyè ya sáwálé yín, bàbá dẹ̀ ṣe wá lórí, wọ́n dẹ̀ dúró tí wàá tàbí jẹ́. Ẹ dákun, ẹ dáríjì wá. Tó bá ṣeé ṣe, mo lè dọ̀bálẹ̀ o. Ẹ dákun.
Wọ́n ti mọ̀ pé láti inú ìjọba lẹ́wọ̀n ojú àti inú ọkàn.
Mo bẹ̀ yín, Alhaji Wáídì, mo bẹ̀ yín, ọ̀rẹ́ bàbá rẹ jẹ́. Mo sì bẹ̀ àáfàá Alimi, bàbá dáadáa, bàbá àtúbọ̀, bàbá dáadáa ni wọ́n, bàbá gidi. Àwọn bàbá tó kọ́ wọ́n dá láàrin ìlú, epo yí wọn lára rí, bàbá gidi ni wọ́n. Mo bẹ̀ wọ́n kájọ torí ọlọ́, àwọn ò tó lè máàmù bú. Ìmáàmù ilé ìmáàmù wà lára àwọn tó fà wá débi tá a dé lónìí. Èébú ilé ìmáàmù ò sí lẹ́nu ọmọ Álímì. Tó bá tó ṣùwájú bá mọ̀tàn, kò ní bú ilé ìmáàmù. Owó ò sí lé àkànlọ́ mú wá bí tí ń gbé ni. Ó tó 30 something years tí mo ti ń pẹ̀rẹ́ fún bàbá sọ̀hún tó lọ, ọba Jimá Ajagunbalẹ̀ kẹta, kọlọ̀ ya fún bàbá, kọlọ̀ bá àfọ̀rún kẹ́ bàbá. Ó tó 30 something years, èmi lèmi máa pàgbò fún bàbá sọ̀hún.
Ilé lẹ gbé láti.
Ilé lèmi gbé láti kékeré, mi ìgbé nìyẹn kan rí. Èmi mọ̀ máa pẹ̀rẹ́ fún sọ̀hún lẹ́yìn tán bá ti dúró gbàgbó lẹ̀ lọ. Ẹni tó bá nírọ́ ni tó bá fẹ́ rí evidence, gbogbo fọ́tò tí mo fi máa ń náwó ọtẹran àgbò sí bàbá sọ̀hún báyìí, àtàpátá písìsì ẹ̀ tán tán máa há kí fún ọlọ́pàá wọn, mú fún ọlọ́pàá, gbogbo wọn orí ìdúró wọn wà. Kí lórúkọ akọ̀wé bàbá yìí ti jẹ́ tóyìn, gbogbo wọn wà lórí ìdúró táàfin há ẹran. Àti bí 30 ọdún àti 5 mo ti ń pa ẹran fún bàbá sàn nínú ààfin nítorí bá a fẹ́ joyè. So ìwọ ọ̀kan tó ọ̀bá wa lọ ààfin rí, ó jìyà kínní Ọlọ́run kan kádàrá kọ́lé, Ọlọ́run sì ti gbẹ. Ẹ dákun, àtòyìn búlè má mu o.
Ẹ̀yin ò nìkan kọ́ lẹ́sọ̀ o, ẹ bẹ̀rẹ̀ bàbá bẹ bàbá àmàmù náà torí yàkàyàkà bàbá àmàmù náà, ìmáàmù Toliat. Ẹ bẹ̀rẹ̀ sọ̀rọ̀ tó náà pé abẹ́rẹ́ wọn ti
náà bá tó odò náà ṣe rí ti ilé òkè odò, ó múmú láyà mi number one. Ṣe rí Imam Toliat, kọ́lọ́ jẹ́ bàbá ọpẹ́ fún wa. Bàbá ọmọ mi, but àwọn tó bá súnmọ́ yín dáadáa, ẹ lọ béèrè pé ta ní Jálàjí Alimi Mukaila papọ̀.
Ọ̀dà mi ni o.
Wọ́n sọ fún yín pé ìjọ tẹ́ ẹ ti dórí oyè lèmi ti wà lẹ́yìn ilé sára àwọn tó máa ń tí màá wò pé kí wọ́n sá mọ̀ pa àjọ ń ṣe, because mo máa wé tí mo fi rí bí mo ṣe ń ṣe ilé ayé mi débi pé màá pé bọ́yà bí kí lorúkọ ẹ̀ ti jẹ́. So imam, bàbá wa Imam Toliat, ẹ dákun, gbogbo ọ̀nà tí Sùrájù bá fi ń taba yín, ẹ dákun torí tọ́ lọ́n, ẹ pẹ́ bí jẹ́ jẹba.
Àmín, àmín, àmín.
Ń sọmọ lóòkú bẹ́ẹ̀ ni wọ́n ní símọ́yà rẹ̀. Ẹ pẹ́ ń bẹ́ẹ̀ mi yóò gùn, ẹ̀mí yóò gùn o. Ẹ̀yin ń wo bá ní o. Ṣé ẹ rí bí tí Ọlọ́run bá ti ní pé ẹ̀mí ó gùn bẹ́ẹ̀, táàsì kì ọ́ bá yàn pẹ́, tí yìí ọ́ bá yàn pẹ́, èyí gbé bẹ́ẹ̀ pẹ̀lú rọrùn lẹ́bẹ̀rẹ̀. Ìnira lèyàn máa fi ń gbé bẹ́ẹ̀ láàárọ̀ ọjọ́, àmọ́ bàjọ́ bá máa dọ̀sán lọ, yóò máa tutù lọ ní títí tẹ́ fi dàgbà. Àtàwọn ọmọdọ́mọ yín, tẹ́yìn bá gbó, tẹ́ ẹ gbó, tẹ́ ẹ gbó, tẹ́ ẹ gbó, tẹ́ ẹ tọ́, ọmọ bíbí inú yóò tó jẹ́ máa mú Ògbómọ̀ṣọ́.
Àmín, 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 àmín.
Ẹ mèmí, ẹ lọ wádìí mi dáadáa. Èmi ni Alhaji Alimi Mukaila Pàkó yìí.
Lójú lẹ́yìn mo tẹ̀lé ìmáàmù Tọ́líàtù, àmọ́ àwọn èsì alágbèléjú ẹ̀.
Ìtẹ́ sọ lórí kọjá àgbéléjù èèyàn mélòó gan ẹni jáde àti wàá sọ ìtẹ́
Àwa Ẹ lọ bí àwọn kan tó bá tún súnmọ́ yín. Mo ti pọ́ọ̀sì Sùrájù rí, mo ní Sùrájù, ìwọ lọ ń da Ìsìláàmù Ògbómọ̀ṣọ́ láàmú. Ìwọ àtàfà àkọsímù ọlá òṣèbí kan, ó lè ní lé yín kí ó lè alájẹta. Ẹ̀yin méjèèjì náà lẹni ọ̀gá, ẹ̀yin lẹni ó kúrú, ẹ̀yin náà lẹ tún ní ọ̀gá, ẹ̀yin lẹ polìwájà, ẹ̀yin náà lẹ tún lólókọ wá mú. Ẹ̀ bẹ̀rù àtúbọ̀tán ni, ẹ̀ rántí jọ́tà nílé wúkọ́ mọ́, wọ́n gbẹ́lẹ̀ tó ró fún àwọn àfúnyàn mọ́ bẹ́ẹ̀. Ẹ bẹ̀rù gbogbo eléyìí torí àtẹnujẹ. Ẹ̀yin lẹ wé láwà ní fún máàmù. Wọ́n Sùrájù yìí, wọ́n ló wé láwà ní fún máàmù. Ìwọ náà ló pẹ́ yàrá lè máàmù. Ṣé ẹ fọwọ́ sí ká tó wé?
Sọmọnú lẹ́yìn gbogbo
Sọmọnú lẹ́yìn, ó sì gbowó lọ́wọ́ wọn o. Àbọ̀ ògbówó olókòwò ọmọ lé okòwò kìíní kan ọgbà níjọ náà láàfin. Olùsìrẹ́ náà ló tó mú máìkì, ìwọ náà ló tó jẹ́ máàmù tààfin. Ẹ rántí àtúbọ̀tán ni, ó yẹ kó rántí àtúbọ̀tán o. Mo sì mọ̀ pé bí bàbá wa bá wà, bàbá ò ní ṣàdúrà fún ọ. Bàbá tọ́jọ́ bẹ́ẹ̀mì àti ẹ, nítorí pé tí bàbá ní o ṣe kọ́ ló ń ṣe. Bàbá ọ̀ràn ní tó ń ṣe, tí wọ́n ní o ṣe fún ìlú kọ́ ló ń ṣe. Ọ̀rọ̀ tèmi ṣe jẹ́rùn.
Ẹ ṣeun bọ̀dá mi.
Ojú mi ẹni bá ẹ wo gba Aláàjì wa ibi ọ̀sọ̀ pé ọmọ Álímì lè ti ń sọ̀rọ̀ yìí. Tó ọmọ Álímì ni mi, bàbá ìmáàmù, ẹ dákun, ẹ bá wa mójú kúò lórúkọ bàbá mi Alhaji Alimi Mukaila, Alhaji Alimi Pàkòyí, Alimi Àjàní Pàkòyí, àwọn bàbá ìmáàmù ojú odò.
Ẹ bá wa bẹ̀ wọ́n.
Ẹ bá wa bẹ̀ wọ́n.
Ẹni wọ́n bínú.
Ẹni wọ́n má bínú.
Ìdílé Pàkóyí ọ̀rọ̀ ẹni tí ń sọ̀rọ̀ sọ o.
Ṣùgbọ́n ọmọ bí a ti lọ tọrọ wo bí òun ṣe débi tó dé. Èmi lèmi máa ń pò ilé àwọn èèkàn Ògbómọ̀ṣọ́ pé kájọ ọ̀kan fún wa ní nǹkan yìí. Ẹni tó bá nírọ́ ni mò ń sọ, kóńtì náà bọ́ sórí irú sísítẹ́ẹ̀mù báyìí kó lọ sọ̀rọ̀.
Ẹ á máa fún àdá padà.
Ó lè bá ń bẹ wọlé ẹsẹ̀ bá ń bẹ Alhaji Waidi, ọ̀rẹ́ bàbá mi ni wọ́n, bàbá dáadáa ni wọ́n, wọ́n dẹ̀ sojú wọ́n sẹ́yìn, wọ́n yìí ṣẹni tí máa ń báyàn jẹ́ lẹ́yìn wọ́n á sọ̀rọ̀ bàbá ẹ rántí nu tattoo, wọ́n ní bàbá wa ló di alága amúlùdó Ògbómọ̀ṣọ́.
Aláì wọn ṣe sọ̀rọ̀ tó
Wọ́n àbá bàbá jẹ́ bàbá ẹsẹ̀ ẹ̀ burúkú láàrin ìlú dé. Sùrájù ni àmọ́ pé yóò yọ lórí ibú bá lè. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun.
Ẹ ṣeun.
Báàrin ṣe jẹ́ nù.
Ẹ ṣe gbogbo ẹ̀yin fáǹsì mi. Ẹ mo ń sọ fún yín wípé Àmọ̀tẹ́kùn Oòduà rẹ̀ láti máa jáde ìta kẹ́ ẹ máa rí wípé bí ṣe ń lọ rèé, àwọn èèyàn tí wọ́n mú fàtìlẹ̀ ọ̀rọ̀ tí bá ń ṣẹlẹ̀ wọ́n máa sọ. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ẹ̀yin fáǹsì mi, mo ń sọ fún yín, jẹnẹrétọ̀ mi ti bàjẹ́ o, ó ti lọ́ọ̀kì, ẹ ra jẹnẹrétọ̀ mi fún mi, ìfẹsọ̀ jù bá lọ. Ọ̀dà rẹ̀ bá dágbére fún gbogbo ẹ bá ń dákọ yín fún gbogbo.
Orúkọ mi ní Alhaji Alimi Mukaila Pàkòyí. Mo kí gbogbo aráàlú pátápátá. Ìgbà tábà tún pàdé, ìpàdé ayọ̀ ni.
Àmín, àmín, àmín.
Àníyàn kú o.
Àmín.
Mo kí bàbá ọba Ghandi Àfọlábí.
Àfọlábí. Ọláoyè.
Ọláoyè.
Orúmọgẹ́gẹ́ di ọwọ́ Ògbómọ̀ṣọ́ ńlá.
Orúmọgẹ́gẹ́. Ọwọ́ Ògbómọ̀ṣọ́ ńlá. Bàbá, mo kí yín o. Ó dẹ̀ kí gbogbo àáfàá tó wà lÓgbómọ̀ṣọ́ pátá ní ìyọ ẹni kankan kó àtọmọ tí wọ́n etí ìbí tí ó di àáfàá, gbogbo wọn mo kí tọ́lọ́ máa fà lè ní ẹgan tó ti yé. Mo kí gbogbo yín pátápátá, ẹ máa máa ṣe o.
Àmín.
Iṣẹ́ tọ́lọ́ ti parí ní ọmọ kọjá wájú gbogbo yín pátá.
Àmín, àmín.
Mo kí ìdílé àyè gbà mí o, àwọn àáfàá mi nu. Àyè gbà mí ní ọba ń dí, àyè gbà mí láyé gún, àwọn àáfàá mi nu, mo kí yín o.
Ẹ ṣeun. Ẹ dákun, kẹ́ tó kù, ẹ dákun, ìbéèrè kan bẹ táwọn èèyàn máa ń béèrè, bọ́ kàfẹ́ kẹ́ bá dáhùn sókè. Wọ́n ní Pàkòyí pé wọn ọmọ kéwú sí lóòótọ́ ni.
Bọ̀dá mi mọ kéwú, àmọ́ kéwú jọ́ ní kéwú wọn. Wọ́n mọ kéwú, kéwú jọ́ ní bàbá ké, kéwú jọ́ ni wọ́n máa ké níbi tí wọ́n ti lọ kéwú. Èyí lè máa wò ìjẹ́ ń ké lè má yẹ̀yìn. Kéwú àwọn kéwú jọ́, kéwú aláfọwọ́wọ́ báyìí ni wọ́n ké. So bàbá kéwú o, à ń sọ abẹ́jọ́ kéwú joyè.
Ẹ ti gbọ́ o.
Bàbá kéwú o.
Wọ́n ní kéwú aláfọwọ́.
Ọmọ ìyá mi ni bàbá mi ni o, ó kéwú o. Sùrájù kéwú o, ọkàn lágídí ni o, ó kéwú o.
Ẹ ti gbọ́.
Ìtumọ̀ náà.
Kéwú aláfọwọ́.
Kéwú aláfọwọ́ báyìí ni.
Ní tiwọn.
Skul tán sì lọ náà, aláfọwọ́
báyìí. Iṣẹ́ tí wọ́n sì kọ́ náà aláfọwọ́ ni.
Skul jọ ni ẹ lọ, kéwú jọ náà wọ́n
Ẹ bọ̀dá mi, gbogbo ẹ̀ tí yé wa wá Àmọ̀tẹ́kùn Oòduà kí yé o.
o. Ìtumọ̀ náà.
Nọ́mbà mi Ọ wà lórí fóònù ẹni tó bá fẹ́ pè mí. Ẹ àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni òkú ní bàjẹ́. Tá a bá wá rí pé wọ́n dá wa lóhùn, bọ̀dá mi wà nílé wọn lọ́bì kankan láti tó fèsì.
Wọn ò ní dáhùn. Bọ̀dá mi ò ní dáhùn. Ìgbà tí ọba ìdálẹ́ yóò ti lọ ọ̀dọ̀ àwọn tó bí wa, wọ́n ó ti pè mí pé kí n dáwọ́ rẹ̀ dúró wa. Òun náà ẹ̀ sì rí pé òun náà ò ní rẹ́ni àkànfẹ́ mọ́. Tó ti yé.
Wọ́n máa ń gbọ́ràn tẹ́ bá ti sọ̀rọ̀.
Kó jókòó wájú lé, kó máa fa tẹ̀sùbá jíjẹ mímọ́ àwọn máa bá ń bẹ̀.
Àbí.
Ó sàn ju kéèyàn máa lọ máa wí bálabàlá káàkiri lọ.
Ẹ ṣeun.
Ìbá àwọn kan lówó láwọn àdúgbò náà. Ìtumọ̀ nu yóò dáa, kò ní bàjẹ́. Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ah, mo rò pé ẹ gbádùn fídíò yẹn. Ah, ó kọjá bẹ́ẹ̀, ẹ rí i pé ó dùn, ó lárinrin bọ̀. Kí ni fídíò yìí jọ lójú tiyín? Comedy yìí, kí ló jọ lójú tiyín? Ṣé jester ni àbí comedy àbí tíátà àbí èwo lọ́jọ́ apanilẹ́rìn? Ẹ̀ comment sábẹ́, jẹ́ ká mọ̀ tí máa ń lọ pa ẹ̀.